Ó sì ní kọ́kọ́ nú. Ó dàbí synod tí ò tiẹ̀ mẹ́ẹ̀ rárá, tí ò ní ìkọsẹ̀ rárá. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí ìjọ, a gbọ́dọ̀ ní ìpinnu. Kí sì ìpinnu náà? A ò gbọ́dọ̀ fọwọ́ kan ògo Ọlọ́run lórí synod. Ìpinnu tí mo sọ, ìpinnu tẹ́mi tìkára mi tí mo ti nínú ọkàn mi yìí. Torí pé mo mọ̀ wípé bí synod ṣe lọ, Ọlọ́run ló gbógo fọ́lẹ̀. Ọlọ́run ló jẹ́ kó dàbí wípé agbọ́n àbá mọ̀ ọ́ ṣe. So I have made up my mind that whatever I do, whatever I say, I will not touch God's glory. Mo sì gba àwa ìjọ ìbá níyànjú pé ohunkóhun tẹ́ ẹ bá ṣe, ohunkóhun tẹ́ ẹ bá sọ, ohunkóhun tẹ́ ẹ bá gbà lérò, ẹ rí wípé ẹ ò fọwọ́ kan ògo Ọlọ́run. Don't touch his glory. Nítorí pé ó sọ wípé ògo mi, èmi ò ní pín pẹ̀lú ẹnikẹ́ni. Ṣùgbọ́n ìpinnu ni o. Èèyàn lè ṣe ìpinnu yẹn sọ́tún, ó sì lè ṣe sósì. Ṣùgbọ́n ìyànjú tí ó wà ní pé ká ṣe ìpinnu tó tọ́, making the right decisions, the right choices. Nígbà tí mo pé ọmọ 40 ọdún, ibi ọdún mi mélòó sẹ́yìn, mi ò ṣe party, mi ò ṣe ráìsì, mi ò ṣe ohunkóhun. Mo wà nínú yàrá tí mo bá Ọlọ́run sọ̀rọ̀. Ìkan lára nǹkan tí mo rẹ̀ sí tí mo ara ìpinnu tí mo ṣe wípé nísìnyí tí mo pé ọmọ 40 ọdún, mi ò fẹ́ jọ ẹlòmíràn. Tí àlùfáà tí wọ́n bá gbé 1,000 tí wọ́n jókòó síbẹ̀ kan, mi ò fẹ́ dìyàn, mi ò fẹ́ jẹ́ èèyàn tí wọ́n lè ṣì wípé àbọ̀nlélẹ̀ àbọ̀nlélẹ̀. Mi ò fẹ́ máa lọ sẹ́yìn kí n máa lọ síwá, kí n máa lọ sẹ́yìn. Mo ṣe ìpinnu pé Olúwa, ìwọ ni mo fẹ́ bá dúró. Bóyá àìní wà, bóyá ọ̀pọ̀ wà. I told God, I said, I don't want to be mistaken for anyone else. And I don't want to be going back and forth. Ní ìwọ̀n ìgbà wá fún mi lórí ọ̀fẹ́ láti wà lórí ilẹ̀ ayé yìí. So our life is about our choices. So a lè ṣe ìpinnu láàrin ikú àti ìyè. Deuteronomy orí 30. Fi ìyè àti ire àti ikú àti ibi síwájú rẹ ní òní. Ní èyí tí mo pa láṣẹ fún ọ ní òní láti máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ, láti máa rìn ní ọ̀nà rẹ̀, láti máa pa àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ àti ìdájọ́ rẹ̀ mọ́, àti kí ìwọ kí ó yè, kí o sì máa bí sí, kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè bù sí fún ọ ní ilẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà. Ṣùgbọ́n bí àyà rẹ bá padà tí wọn kò bá sì mọ̀ níbi tí ìwọ ń gòkè lọ, níbi tí ìwọ ń gòkè Jọ́dánì lọ láti gbà. Tí mi ní òní pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ. Nítorí náà yan ìyè kí ìwọ kí ó lè yè àti irú ọmọ rẹ. Ó ní èmi fi ìyè àti ikú síwájú rẹ, ìbùkún àti ègún síwájú rẹ. Ó ní ṣùgbọ́n mo rọ̀ ọ́ pé kó o yan ìyè kí ìwọ àti irú ọmọ rẹ kí ó lè yè. Torí pàṣẹ ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yan ìyè. Tí mo Ṣe èmi náà nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Kò sí bí ayé ẹnikẹ́ni ṣe lè burú tó, mo mọ̀ pé Ọlọ́run lè gbà. Mo wà nínú ọkàn mi pé arákùnrin yìí, arábìnrin yìí, Ọlọ́run ní agbára, ó ní lọ́kàn láti gbà á, láti gbà á là. Ṣùgbọ́n at the end of the day, ó ní mo fi síwájú ní ikú àti ìyè. Mo sọ fún àwọn arákùnrin kan láìpẹ́, mo ní ẹ ṣọ́ra. Nígbà tó ń sọ̀rọ̀ kà sí lọ, mo ní ẹ ṣọ́ra. Ẹ má jẹ́ kí ìbùkún kó di ègún. Don't allow blessing to become curse in your hands. Be careful. Life and death. A lè yàn láàárín ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ìmọ́lẹ̀ àti òkùnkùn. John 3:19, Jòhánù orí 3 ẹsẹ̀ 19. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Nítorí ìṣe wọn burú, iṣẹ́ wọn burú. Ìmọ́lẹ̀ wá sí ayé, ṣùgbọ́n àwọn ènìyàn fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. So èwo ni ìwọ yàn kan? Mo sọ lẹ́kọ̀ọ́ pé nígbà tí mo pé ọmọ 40 ọdún, mo sọ fún Ọlọ́run pé mi ò fẹ́ máa lọ. Wọ́n ń lọ síwájú, wọ́n ń lọ sẹ́yìn. Wọ́n jẹ́ olórí nínú ìjọ, ṣùgbọ́n wọ́n tún jókòó nínú òkùnkùn síbẹ̀. Wọ́n jókòó nínú ìjọ, wọ́n sì jókòó ní ibi òkùnkùn síbẹ̀. So wọ́n ń ṣe ìmọ́lẹ̀, wọ́n ń ṣe òkùnkùn. Bó wọ́n ṣe ń ṣe gan. Ó yẹ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó yẹ ká pọ̀ ọjọ́ gbogbo bó lẹ tiẹ̀ ṣe ń ṣe gan. Bó lẹ ṣe ń manage kéèyàn máa ṣòkùnkùn, ó lè máa ṣe ìmọ́lẹ̀ at the same time. Proverbs, ìwé òwe 4:18, 4:18, 4:18. Ṣùgbọ́n ipa ọ̀nà àwọn olóòótọ́ ó dàbí títàn ìmọ́lẹ̀. The path of the just is as a shining light tí ó ń tàn síwájú àti síwájú títí di ọ̀sán gangan. The path of the just is as a shining light, and it shineth more and more unto a perfect day. Ipa ọ̀nà olódodo nìyẹn, kì í ṣe òkùnkùn díẹ̀, ìmọ́lẹ̀ díẹ̀. A ní ọ̀rọ̀ láti yàn láàárín Ọlọ́run àti Mámọ́nì. You have a choice between God and kí ni Mámọ́nì gan? Owó ni. Jésù sọ wípé èèyàn lè ní ọ̀gá méjì. Ní ẹ ò lè sin Ọlọ́run àti Mámọ́nì. It was an emphatic statement tí ò ní kò ní kọlùkọgbà kọ́kọ́ kò. There's nothing, it is an unequivocal statement. Kò ní ṣì rárá. Ó ní mo wí fún yín, ẹ̀yin ò lè sin Ọlọ́run àti Mámọ́nì. Mo ti ṣalábàápàdé àwọn ènìyàn tó ní ọlá, tó ní ọlá púpọ̀. Mo sì ti rí àwọn díẹ̀ péréte nínú wọn tí ọlá wọn ò jọ wọ́n lójú. Ohun tí wọ́n sọ ni wípé a kàn ń ṣiṣẹ́ wa, à ń ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe é, à ń wá Ọlọ́run, Ọlọ́run sì bu ọrọ̀ kún wa. I love those stories. They are very inspiring. Kì í ṣe àfipá wá. Kì í ṣe àfipá wá. Mo sọ ní nísàlẹ̀, mo ní pé ọrọ̀ wa, owó wa, bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń pín fún ẹnì kọ̀ọ̀kan, fún oníkálukú. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fipá wa yóò ní owó, wọn kò lè ní Ọlọ́run. Àwọn kan dẹ̀ wà nínú Ayé yìí tó jẹ́ wípé wọ́n ní owó, ṣùgbọ́n ohun kan ṣoṣo tó ní náà nìyí. Ṣé ẹ mọ̀ Ọlọ́run bẹ́ẹ̀? Akúṣẹ̀ ni wọ́n. If all they have is money, they are very poor. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà ní ìjọ lónìí, ẹ gbọ́ mi dáadáa, àbí tó pé mo mọ̀ wípé generation yìí àpò. This is the generation tí ọmọ secondary school tó ń wa mọ́tò ní principal lè wà, tí undergraduate tó ń wa ọkọ̀ tó ń park síbi tí àwọn professor tó máa park sí, tí ọkọ̀ tiẹ̀ tó dẹ̀ máa ṣe bọ̀gìnì, tí ọkọ̀ professor tó máa yọ èéfín, kò lè tí ì graduate. Ẹ̀yin bàbá yìí, ìyá, ọmọ wa ń káṣọ wálé, kò lè ṣàgbàfọ̀. Kí lóun Yorùbá sọ? Ẹrú ojú olè ẹ̀wọ̀n. There is no shortcut to it. Tọ́lọ́run bá tó bá fi ìpinnu, tó bá ní ìpinnu 1 billion fún mi kí n lè mú iṣẹ́ rẹ̀ àti ìpinnu rẹ̀ ṣẹ́nu ayé yìí, 1 billion yẹn á fún. Tó bá lè jẹ́ pé ìpinnu 1 million péré náà ni nǹkan tó máa wà ní àpò mi yẹn, ìyẹn ò dẹ̀ ní pé káyé mi ó má dára. Pásítọ̀ kan sọ, ó ní láìpẹ́ yìí, ó ní Jésù ó ló kórìíra àwọn tálákà. Ó yẹ kéèyàn béèrè pé níbo pásítọ̀, níbo ló ti kọ́ ẹ̀kọ́ mi, níbo ló ti pàdé ní Jésù wo ni Jésù tó ń gbàdúrà? Torí pé Jésù mi tálákà ni. Hallelujah. Ọmọ gbẹ́nàgbẹ́nà, kì í ṣe ọmọ fọ́nà pé ṣe ọmọ kéèyàn tó wà láàrin kápẹ́ńtà àti fọ́nìṣọ̀. Hallelujah. He was the son of a carpenter. Nígbà tí wọ́n rí tó ń ṣiṣẹ́, ó wẹ́ ìsísí. Ó ní a ò lè sin Ọlọ́run àti Mámọ́nì, kò ṣeé sìn papọ̀. Téèyàn bá fi gbogbo ipá tó fi wá owó, kò lè ní Ọlọ́run. Gbogbo inú ọ̀pọ̀ Ọlọ́run mi, òun ló ní àwọn ẹgbẹ̀rún màálù tó wà lórí ẹgbẹ̀rún òkè. Hallelujah. My God is the one who owns cattle upon 1,000 hills. Is the one who owns silver and gold. Everything. Ọmọ ọgbẹ́ ìlú kan wà lórí gold níbo wọ́n sì wà nínú ìlẹ̀ ta ló fi síbẹ̀? Ọwọ́ Ọlọ́run. He is the one who owns everything. And he will bless his children. He will bless his children. That's what I know. He will bless, he will make them blessed. And I tell you, it's not about money. It's not all about money. So there is a generation who makes money their preoccupation. And you know what happens to them? They lose. Ṣé Ọlọ́run la fẹ́ kàn ní àbí Báálì? Ohun tí èmi ṣe àwọn tí èmi jà sọ́kọ́ mi lórí òkè Kámẹ́lì. Ó ní ẹyẹ ẹ̀yin ènìyàn wọ̀nyí. Ó ní ọjọ́ wo lẹ fẹ́ ṣe ní ìdá? Please allow people to come. Ọjọ́ wo lẹ fẹ́ ṣe lè dà? Fẹ́ máa lọ síwá, fẹ́ máa lọ sẹ́yìn, fẹ́ máa ṣì í, fẹ́ máa ṣọ̀hún. Ọjọ́ wo lẹ ṣe dà? Ó ní tó bá dé pé Báálì ní Ọlọ́run ẹ̀sìn ẹ tẹ̀lé pẹ̀lú gbogbo agbára. Ṣùgbọ́n tó bá dé pé Ọlọ́run ní Ọlọ́run ẹ̀sìn kẹ́ ẹ tẹ̀lé. Òkè èèyàn jẹ́ olórí nínú ìjọ. Ó ti jẹ́ olórí nínú ògbóni fraternity fún ọ̀nà ṣe ṣe. Àdúgbò wà ní ẹgbẹ́ òkùnkùn. Gbogbo wọn ní pé àwọn alágbára alágbára nínú church àtúlágbára nínú ayé kó lè ṣe ṣe lọ. Pérépéré àwọn Yorùbá ní pé bẹ́ẹ̀ bá lè fún méjì lówó fún. Ó yẹ kí a ṣe ìpinnu nínú ayé wa pé Ọlọ́run náà fẹ́ sìn. Ó wá bẹ̀rẹ̀ ọ̀hún 12 pé ǹjẹ́ ẹ̀yin náà fẹ́, ẹ̀yin náà yóò wá lọ bí? Pétérù ló dáná wípé, Olúwa, ọ̀dọ̀ ta ni àwa wà lọ?
Option ni, alternative ni. Torí bẹ́ẹ̀ yẹn ṣe ní onígbàgbọ́ tó ń wá ọmọ tó wá ń tojú wọlé káàkiri. Tó máa ń pẹ́ kí ló tó ṣe ń tojú bàjẹ́ pé èka ló ń jẹ́ kí ló tó ṣe ń pàdà ájò náà ni. Téèyàn bá ṣe wọ́n Jésù, èèyàn ó ṣe èèyàn kì í ṣáájò lọ́dọ̀ olóòṣà. God forbid. Ohun tó yẹ kó nígbàgbọ́ sọ wípé tí ìbá tẹ̀lé ní bímọ, tọ́lọ́ ò bá lè fún mi lọ́wọ́, I don't want. Hallelujah. Pé tí Ọlọ́run tó bá tilẹ̀ fún mi lọ́wọ́, mi ò fẹ́ ọmọ. Ṣùgbọ́n ẹni tó bá yìí sọ pé òun ṣáájú káàkiri tó ń bẹ́ káàkiri tó wọ́n fi tó ní àjò rẹ̀ ṣe, you are in the wrong. Ìpinnu yẹn, ìpinnu tó dára ni, yóò sì lẹ́yìn. A ní ìpinnu láàrin ìjáfáfá nínú Ọlọ́run àti ìgbọ̀kẹ̀jẹ. Coldness and fervence. Téèyàn ó bá jẹ́ òṣàkà, kó jẹ́ òṣàkà. Téèyàn ó bá jẹ́ òṣòkò, kó jẹ́ òṣòkò. Téèyàn ó bá gbóná, kó gbóná. Tẹ́lẹ̀ nínú iṣẹ́ àlùfáà, òkùnkùn bẹ́ẹ̀ lọ. Òkùnkùn yẹn lè ó wà oppressive. I say to you as a priest. Òkùnkùn tó wà nínú iṣẹ́ àlùfáà, ó wà oppressive. Ohun tí mo sọ ni pé àwọn òkùnkùn yẹn wọ́n fẹ́ jẹ gàba. Ṣùgbọ́n àwọn tó ní ìmọ́lẹ̀, wọ́n ní àwa ní ìmọ́lẹ̀, wọ́n lè jẹ́ kó òkùnkùn yẹn pọ̀, ṣùgbọ́n àwa ní ìmọ́lẹ̀. Ní ibi iṣẹ́, nínú ọjà, at the marketplace, there is that, but that is where the devil resides. Ṣùgbọ́n àwọn ọmọ sọ wípé you can't beat them, you join them. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ pé níbi iṣẹ́ wọn, wọ́n ò tiẹ̀ mọ̀, wọ́n mọ̀ tó ń jẹ́ ìgbéka ni, ṣùgbọ́n wọn ò mọ̀ bóyá onígbàgbọ́ ni nítòótọ́. Nítorí pé gbogbo iṣẹ́ òkùnkùn tó ń ṣe, òun náà máa ń bá wọn ṣe. Tí wọ́n bá late, tí wọ́n kọ àkókò tí ó yẹ kí wọ́n kọ, òun náà máa bá wọn kọ́. Á ní pé wọ́n má rí tèmi sọ. Tí wọ́n bá ń jí owó ọ́fíìsì, òun náà máa bá wọn jí. Á ní after all, tí bá wá sọ tithe tó ṣe gbẹ̀rù, pásítọ̀ máa wọ lókè. Ó ṣe é ṣe kọ́lọ́run náà wọ lókè. Ṣùgbọ́n tithe tí ò bá jẹ́ Ọlọ́run, Ọlọ́run ò gbà, Ọlọ́run yìí gbà, pásítọ̀ rẹ lè gbà, ṣùgbọ́n Ọlọ́run ò gbà. Because irú ìgbàgbọ́ tá à ń ṣe lóde òní, táwọn ọmọ wa tí gbogbo wa tá à ń kọ́ nínú ìjọ, tá à ń ṣe oríṣi, tá à ń fèdè fọ̀, ṣùgbọ́n nígbà tá a bá dọ́jà, tá a wá ń ṣe bó ṣe wù wá, tá à ń ṣiṣẹ́ òkùnkùn, tó jẹ́ pé òṣùwọ̀n wa nínú ẹ̀kọ́ Bíbélì àti lẹ́yìn ó sọ̀rọ̀ nípa òṣùwọ̀n rere, just measure. And I say it every time that this nation is a nation of unjust measure. Mo ti bá wọn politician rìn dáadáa, wọn ò dẹ̀ kí n fẹ́ kó tọ́. Ṣùgbọ́n ohun tí mo ṣe ní pé kókó ìgbà tí mo fi bá wọn rìn, ohun kan ṣoṣo ni mo sọ fún wọn, òótọ́. Wọ́n fẹ́ràn mi o, wọn ò fẹ́ràn mi o, wọ́n like mi o, wọn ò like mi o, mi ò wọn ò pè mí, Ọlọ́run ò pè mí sí ìránṣẹ́ kéèyàn ó lè like mi. This nation is a nation of unjust nation from top to bottom. Ṣùgbọ́n ó yẹ kí ayé wa kó yàtọ̀. Ó yẹ ká gbóná dandan torí pé kò gbóná, kò tutù, kí ni Ọlọ́run náà ló ṣe fún ọ? Òun ló pọ̀ wọ́n dàgbà ẹni. Ní ìparí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa àwọn èèyàn méjì tí wọ́n ṣe ìpinnu. Tí ìpinnu wọn sì jẹ́ ìkan jẹ́ rere, èèyàn mẹ́ta, ìkan jẹ́ rere, ìkan jẹ́ búburú. Mo sọ̀rọ̀ nípa Èlíṣà àti Gèhásì. Kò sí àkókò àwọn àkà. Ṣùgbọ́n wà tí Èlíṣà, ó wà nínú ìwé Ọba Kejì orí 2. Tí Gèhásì, ó wà nínú Ìwé Ọba Kejì orí 5, just three chapters apart, just three chapters. Ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n ṣe ìpinnu lọ́tọ̀ọ̀tọ̀. Èlíṣà, nígbà tí à ń mú ọ̀gá rẹ̀ lọ, ọ̀gá rẹ̀ ní pé kó jókòó ní ó ní lọ, ó ní má ṣe rọ̀ láti jókòó, ó ní ibi tó bá ń lọ àjọyọ̀. Nígbà táwọn lójú ọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà lójú títì. Àwọn Yorùbá máa ń sọ wípé ó ní wọ́n a máa sọ wípé téèyàn bá dọ́jà, èmi tá a bá ń bá lọ́jà lọ́nà òbí sáré wọn jà. So ọ̀pọ̀lọpọ̀ ariwo ló wà lọ́sùn lọ́sì, ṣùgbọ́n sọ wọn pé wọ́n pariwo wọn sí, "Hold your peace, hold your peace. I'm not here for you now." Ó sì tẹ̀lé Èlíjà débi tí ẹ̀dá wà pẹ̀lú kí ló tẹ̀ ń fẹ́ lọ́mọ náà. Ó ní mo fẹ́ ìlọ́po méjì ẹ̀mí rẹ̀ kí ó lè bà lé mi. Ṣùgbọ́n ẹnì kejì ní Gèhásì, arákùnrin tó wá jẹ́ àpò ìlú Námánì tó ní àwọn ẹ̀tẹ̀, tó sì tọ̀ Èlíṣà wòlíì lọ. Èlíṣà sì wí fún pé kí ó lọ wẹ̀ nínú odò. Ó sì mọ́ torí ọkùnrin olówó àti ọlọ́lá ni tó kó oríṣiríṣi ẹ̀bùn wá sọ̀rọ̀ Èlíṣà. Èlíṣà sọ fún ọmọ rẹ̀ pé ẹ sọ fún Námánì kí ó máa kó ẹ̀bùn rẹ̀ padà sí Síríà. Torí pé Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run bí èèyàn lè bribe. Òun ló ní wúrà, òun ló ní fàdákà. Àwọn ẹgbọrọ màálù tó wà lórí ẹgbẹ̀rún òkè, òun ló ní. Tó ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ fún ìjọ lẹ́bùn, wọ́n wá rò pé ní àwọn táwọn ṣe. Ìgbà mi sọ pé you can't touch God's glory. You must come to a point in your Christian life where you dread touching God's glory. Because it's very dangerous. You can be destroyed. You can use ego to touch God's glory. Say, èmi náà mo ṣe lẹ́yìn fún. Ṣé wọn mọ̀ pé mi ní àtìkì ìbára ní? Àṣọ wàtá àwọn kò ṣàtìkì ìbára tẹ́lẹ̀. Àwọn tó ṣe àwọn náà rẹ̀. Àwọn kan ti kú. Àwọn tó kú wọ́n wà nílé tí wọ́n mú kan. A ò tiẹ̀ mọ ibi tí wọ́n wà abẹ́ ibi tó wà ní. Mélòó ní àlùfáà ìjọ yìí tí wọ́n ti ṣàlùfáà tí wọ́n ti ṣe dáadáa tẹ́ ẹ̀ sọ pé kúrò wọn láàárín? Tòtò bá dìgbà kan ẹ ò ní lè kúrò fẹ́ lọ láì kan tó èkó. Ó lè má jẹ ikú, ó lè jẹ ikú. Bọ̀ wọ́n tí mo sọ ni pé Ọlọ́run yìí, Ọlọ́run tó wà títí, Ọlọ́run ògo. You can't touch it. Torí pé Ọlọ́run ló fi àsìkò, ó lè ká. Ṣùgbọ́n Gèhásì lọ bá ní wọ́n nígbà ọ̀gá wa lálejò. That's a decision. Àwọn nǹkan ayé yìí. Mo sọ́rí nínú iṣẹ́ àlùfáà yìí, mo ti pinnu pé ìṣẹ́ mo fẹ́ wò lójú báyìí. I made up my mind, look at poverty eyeball to eyeball. Torí bẹ́ẹ̀ kò sí lẹ́yìn kò sí èyí bẹ́ẹ̀ wọ́n ṣe lè dé bàbá olówó tó nínú ìjọ tàbí kó jẹ́ ìyàwó olówó tó ní ọkàn mi. Kówó rẹ̀ kó máa ṣàn, it's not my problem. Ṣé kó wọ́n kò sí bẹ́ẹ̀ wọ́n ṣe lè lówó tó lè sponsor Ọlọ́run? That's what I said all the time. You are not rich enough to sponsor my God. So you are not as important. So Gèhásì gba àwọn ẹ̀bùn yẹn. Ṣùgbọ́n ó gbà ju ẹ̀bùn lọ. Kí ló gbà? Ó gba ìpè. So we are all products of our choices. Ọmọ onínàkúnà, number one wrong choice. Bàbá, ohun tó ń ṣe tèmi pé ẹ fún wa. Ẹ tí kú, ẹ má wọlé, èyí tó jẹ́ tèmi fún wrong choice. Ó lọ sí ilé àjèjì, wrong choice. Ó ná gbogbo owó àti ohun tí wọ́n fi fún un, wrong choice. Ó lọ ṣiṣẹ́ ní ìbọn ní ìlú náà. Ó wá ń fẹ́ láti jẹ oúnjẹ àwọn ẹlẹ́dẹ̀, ṣùgbọ́n àwọn tí ẹ fún, wrong choice. So èèyàn lè ṣe ìpinnu Ò dára fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n kó wá di ọjọ́ kan, ojú àfiyèsí, wọ́n wò pé bí ọmọ nínú ọmọ nínú ọdún lọ Bíbélì sọ pé lọ́jọ́ tó sì dìde, ó ní, "Èmi ó dìde." Ohun tó bẹ̀rẹ̀ ní pé mélòó mélòó ni àwọn ọmọ ọ̀dọ̀ nílé bàbá mi tí wọ́n ń jẹ àjẹyó àti àjẹṣẹ́. Ó ní, "Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún pé, bàbá mi, èmi kò yẹ ní ẹni tí àwọn ẹ̀gbọ́n máa pè ní ọmọ rẹ mọ́." Ó ní fi mí ṣe ìkan lára àwọn alábàáṣiṣẹ́. Right choice. So the man had made many wrong choices, but there came a time in his life when he made one right one. Tó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ òní, ọjọ́ ìpinnu, ó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ àfiyèsí tìrẹ ni láti pinnu, láti ṣe ìpinnu rere, láti fẹ́ Ọlọ́run, láti mọ̀, láti tẹ̀lé pẹ̀lú gbogbo àyà rẹ. Nígbà tẹ̀lé wọn láti gbàgbọ́. Sọ fún Olúwa, Olúwa, gba ìrẹ́ náà. Má jẹ́ kí n máa lọ síwájú, kí n máa lọ sẹ́yìn. Fún mi lórí ọ̀fẹ́, jẹ́ mi fẹ́ ọ. Jẹ́ mi sìn, jẹ́ mi fẹ́ ọjọ́ ayé yìí lọ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ǹjẹ́ nísinsìnyí fún ọba ayérayé, ọba àìkú, àìsá, àìdíbàjẹ́, ẹni tí ọlá àti ògo yẹ fún nísinsìnyí àti ní ìgbà gbogbo.
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí á jókòó. Nígbà tí.